Aláròye máa wí o.
Háà, hámà ńlá ni èrò tí ọlọ́kadà yìí gbé sẹ́yìn là mọ́ ọn lórí lágọ̀ọ́-òwòye. Ọpẹ́lọpẹ́ bí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ẹ̀ka tí Àgọ́-Ìwòye ṣe rìn sásìkò lọ́jọ́ burúkú èṣù gbomi-mu kan, ọjọ́ 16 oṣù kẹfà ọdún yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, díẹ̀ ló kù káwọn aráàlú dáwọ́ jọ lu afurasí ọ̀daràn kan tọ́wọ́ bá pa ládùúgbò Ìta-mẹ́rin nílùú Àgọ́-Ìwòye nípìnlẹ̀ náà látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé olè ní. Wọ́n ní níṣe lòun àti èkejì ẹ̀ la hámà ńlá irú èyí táwọn eléèbó ń pè ní sledgehammer mọ́ ọlọ́kadà tó gbé wọn gẹ́gẹ́ bíi èrò lórí. Wọ́n fẹ́ẹ́ pa á láti lè ríbi jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, DSP Babáṣèyí Olùṣèyí, ló fi ìṣẹ̀lẹ̀ yìí tó Aláròye létí nínú àtẹ̀jáde kan tó fi lédè lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 21 oṣù kẹfà yìí nípa àwọn àṣeyọrí mẹ́ta kan táwọn ọlọ́pàá ṣe lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí lábẹ́ àkóso ọ̀gá àgbà wọn, Kọmíṣánná Bọ̀dé Ọ̀jájúní. Ó ní ọ̀kan nínú àwọn ọlọ́kadà tó ń fi alùpùpù gbèrò lágbègbè Àgọ́-Ìwòye ní àwọn èrò méjì tí wọ́n ti di afurasí ọ̀daràn báyìí dá dúró pé kó gbé àwọn lọ síbì kan lágbègbè náà. Géńdé ni wọ́n, ọlọ́kadà náà sì gbà láti gbé wọn láì mọ̀ pé àwọn tí yóò ṣe òun níjàǹbá lòún gbé. Wọ́n ní bí wọ́n ṣe ń lọ lọ́nà tí wọ́n ṣẹ́ kọ́nà sí àdádó kan ní ọ̀kan nínú àwọn èrò tó gbé sẹ́yìn ṣàdédé la hámà ńlá tó wà lọ́wọ́ rẹ̀ mọ́ ọlọ́kadà náà lórí látẹ̀yìn. Ó tún là á mọ́ ọn lára pẹ̀lú, wọ́n sì ṣe é léṣe. Níbi tíyẹn ti ń ṣe ràbàràbà pẹ̀lú ìrora yìí ni wọ́n ti gbìyànjú láti já ọ̀kadà rẹ̀ gbà mọ́ ọn lọ́wọ́, àmọ́ Ọlọ́run mú wọn, wọn ò tí ì rí kinní náà ṣe káwọn aráàlú kan tó ṣe kòńgẹ́ wọn tí wọ́n sì gbọ́ ìbòsí ọlọ́kadà tó ń kégbe náà. Kójú má ríbi ẹsẹ̀ lóògùn ẹ̀, àwọn òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn ẹ̀dá yìí gbìyànjú láti feré gé e nígbà tí wọ́n rí i pé olè tí wọ́n fẹ́ẹ́ jà ti yíwọ́, àmọ́ àwọn aráàlú náà lé ọ̀kan nínú wọn mú, wọ́n sì dín dùndún ìyà fún un tìkanra-tìkanra. Wọ́n lù ú bí ẹni luṣọ òfì. Lílù náà pọ̀ tó bẹ́ẹ̀ tí àwọn kan tínú ń bí fi bẹ̀rẹ̀ sí í gbèrò bí wọn yóò ṣe lù ú pa tàbí dáná sun ún. Àmọ́ báwọn kan ṣe fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ni wọ́n ti tara ṣàṣà lọ síbẹ̀. Wọ́n ṣáájú ọlọ́kadà tó fara gbọgbẹ́, wọ́n sì dá àwọn aráàlú tínú ń bí lọ́wọ́ kọ́ láti má ṣe ṣèdájọ́ ojú ẹsẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn tí wọ́n ti dá àlàáfíà padà, wọ́n mú afurasí ọ̀daràn yìí lọ sí tẹ̀sán wọn pẹ̀lú ọ̀kadà àti hámà irinṣẹ́ ikú wọn. Ìwádìí fi hàn pé àwọn afurasí ọ̀daràn yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ tí wọn yóò ní kí ọlọ́kadà gbé àwọn lọ sí agbègbè tó máa ń dá tí wọn yóò sì ṣe tọ̀hún léṣe tàbí já ọ̀kadà rẹ̀ gbà. Wọ́n ní afurasí tọ́wọ́ bá yìí gbowó nínú ìwà àbèṣe rẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ ló tún ń dárúkọ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ burúkú náà fáwọn agbófinró. Wọ́n ní ìwádìí ṣì ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni wọ́n sì ń dọdẹ láti rí afurasí kejì tó sá lọ mú. Ìṣẹ̀lẹ̀ kejì ní ti ọkùnrin kan tó ń fi ẹ̀rọ amúnáwá, ìyẹn jẹnẹrétọ̀ ńlá, ṣe rẹ́ǹtì. Àfúrásì ọ̀daràn kan tó rẹ́ǹtì jẹnẹrétọ̀ ọ̀hún ló mọ̀ọ́mọ̀ pinnu láti lù ú tà ní gbàǹjo láì jẹ́ pé oní nǹkan mọ̀ sí i. Àwọn kan tí wọ́n ṣòfófó ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n fi tó oníjẹnẹrétọ̀ náà létí, ló bá sáré lọ́ọ́ fẹjọ́ sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Wárẹwà. Lọ́gán táwọn agbófinró dìde sọ̀rọ̀ yìí ní ọwọ́ ti tẹ àfúrásì ọ̀daràn náà lágbègbè Kára Ìṣẹ̀rí tó sì dèrò akóló wọn. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé jẹnẹrétọ̀ ńlá 10 kVA tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé jẹnẹrétọ̀ ńlá 10 kVA tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà òjìlélẹ́gbẹ̀ta náírà, ₦650,000, ní àfúrásì oníjìbìtì yìí ta dànù sí àgbègbè Kára Ìṣẹ̀rí yìí ní pọ́ọ́kú lọ́wọ́ ẹ̀, ẹgbẹ̀rún 15 náírà péré, ₦15,000. Bákan náà ni àṣírí tú pé òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́ náà, ó láwọn ẹmẹ̀wà rẹ̀ kan tọ́rọ̀ kàn, àmọ́ wọn ò tí ì rí wọn mú. Ìṣẹ̀lẹ̀ kẹta ní ti olórí ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ tọ́wọ́ bá lágbègbè Mọ̀wé, ẹni ọdún 26 péré ni. Ó pẹ́ táwọn ọlọ́pàá ti ń wá a kọ́wọ́ tó wàá bá yìí.
Lákọlò àwọn ọlọ́pàá ló ti jẹ́wọ́ pé nọ́ńbà wánú Ẹ̀yẹ Confraternity lòun. Ó tún sọ pé àwọn ń ṣètò bí wọn yóò ṣe gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé sáàrin wọn làwọn ń ṣe lọ́wọ́ káwọn ọlọ́pàá tóó mú òun. Lójú-ẹsẹ̀ làwọn ọlọ́pàá ti dabarú ètò initiation wọn ọ̀hún, tí wọ́n sì ti wá bí ọwọ́ yóò ṣe tẹ àwọn ẹmẹ̀wà ọmọ ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́ yìí. Alūkkóró ní táwọn bá ti parí ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo afurasí ọ̀daràn tọ́wọ́ bá làwọn yóò wọ́ tuuru déwájú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.